Táwọn bàbá bá mọ̀ pé yà ń jẹ àwọn Yorùbá, kàn pe gbogbo wa sí meeting, kàn pe Ọ̀ọ̀ni, kàn pa Aláàfin, kàn pa àwọn bàbá Àwùjalẹ̀, gbogbo àwọn ọba yẹn tó bá jókòó, kàn wá pè wá, kàn invite gbogbo wa wá. Ọlọ́run bá lálágbára, èmi ò tó nǹkan kan o. Àwọn tó tún lágbára jù wá lọ pọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kàn pe gbogbo wọn jọ. So tí ń sìn tó máa pè wọ́n jọ, tó bá mọ̀ pé lè kan ru wa náà, ipá náà sì lè ní pátá lè kó, kàn pè wá, káwá jọ jókòó, káwo bá ṣe fẹ́ ṣe tí ò ní sí nǹkan kan. Ẹ̀ ní gbọ̀n kankan mọ́. Ẹlòmíì náà ń gbọ́ gbòó ni kò kú rí mi rí. Ẹlòmíì á ní ó lè command mọ́, ó lójú àwọn tí mo ṣe lójú wọn rí. Ẹlòmíì á ló lè ṣe báyìí. Ẹlòmíì tí bá ṣe kan lójú ẹ, yóò sọ 10 ṣé nǹkan tí mo sọ yìí. Ẹlòmíì á sì ní ẹnu ni. So àwọn tí wàá mọ́ sọ pé ẹnu nìyẹn, èmi mọ́ bẹ lọ́n kí nǹkan dẹ̀mi àti wọn pọ̀, wọ́n lè rí pé kì í sọ̀rọ̀ ẹnu. Ṣùgbọ́n pé kẹ́nìkan wá lóhun dìde sí èmi, ìwọ ni mi Sunday Igboho, mo wá bọ́ ọ̀tá o. Àbá nígbà tí wọ́n bá fi dọ̀tún la, Buhari ó pàṣẹ láti Àbújá, sọ́jà tí ó ka mọ́ta nkìdé yóò ju tó gun Boko Haram tó ń jẹ́ ilẹ̀ Haúsá lọ. Wọn ò ríra wọn bẹ̀ yẹn. Tá a bá dẹ́rẹ̀ wò nísìn, ẹ̀ rí i pé wọ́n yìí máa lọ́wọ́. Gbogbo táwọn ń ṣe ilẹ̀ Haúsá tó ń mú jẹ yẹn, tá a bá dẹ́rẹ̀ wò nísìn, wọ́n yìí máa lọ́wọ́. Torí pé àwọn Yorùbá kan náà ní ọ̀lọ́ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ bí wọ́n ṣe wọ́n ṣe nu pa ẹ̀ làwọn ọmọ òun ayákìlá làwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yẹn ta la parí, ta ìyá yóò la parí, ìbíjà yẹn làlá fẹ́ gbé. Ó tó fi gba sùúrù nìyẹn. Ó gbọgbọ́n, kì í ṣe nǹkan tí yẹn kàn kágbádá ọrùn tó kó fúnpá tó kó lóńdè tó gbé mọ́kànlá tó lọ́fẹ́ lọ pàdé Fúlàní o. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n sọ di nǹkan mímọ́ yẹn lọ́wọ́. Àfi kéèyàn jókòó kọ́ lọ́wọ́ àwọn bàbá yẹn, táwọn bàbá yẹn ó ṣèwé kán sáyìn fún wa pé àwa la ṣèwé fún yín pé ìyà gbọ́dọ̀ jẹ Yorùbá. Gbogbo ibikíbi tí ilẹ̀ Yorùbá dé, ẹ lọ sàbò lórí ẹ̀pà àwọn ọmọ tẹ bá mọ̀ ń bẹ kẹ́ sàbò. Àwọn ọmọ ń bẹ, àwọn ọmọ ń bẹ ńlẹ̀ńlẹ̀. Bàbá mi, àwọn ọmọ Yorùbá ń bẹ ńlẹ̀ tí wọn ò ní sá rárá. Àwọn ọmọ tẹ́ ń wò tán jó, àwọn ọmọ tẹ́ ń wò tán jókòó wọ̀nyí, wọ́n yìí sọ wọn ìṣẹ́ra rírọ̀, but ọgbọgbọ́n